Good evening. Yes. So, 6 years ago, while I was starting out as a poet, I participated in the National Poetry Slam and I crashed out in the finals. I got a feedback in form of an event review from one of the judges. And that feedback today is the prelude for my poem. I hope it resonates with you. Gemini, the youngest poet on that stage. I was so shocked when I found out his age. I thought he was about 23 years old and in his final year in university because of the maturity of his words. It makes you ask yourself what you were doing with your life at his age. The only issue with him is that he says the same thing over and over again using different words. Everything about his poems revolves around death, rape, corruption, injustice, and the likes. It's too easy to figure out, which is bad for creativity. Unknowingly to him, he's putting himself in a box of stereotype. And if he keeps going down that path, someone will lock him inside that box and throw away the keys into the sea of irrelevance. Just ask the South African poets who were big deals in the days of apartheid. Stereotype is an enemy. Don't romance it. Thankfully, he's young enough to make his mistakes, get on the right path, and still have time for a lucrative career in spoken word. Ká gbà pé ọ̀rọ̀ wọ̀nyí ni agogo ìgbàlà. Èmi yóò gbé agogo sí ọwọ́ kan, ìyẹn ó sì dúró ní tẹ́ḿpìlì yìí. Ṣùgbọ́n àwa yóò gba agogo lọ́wọ́ ẹni tí a kò fi ọ̀rọ̀ rán. A ó sì pè fún irú ẹni bẹ́ẹ̀, ègbé ni fún onílé, ègbé ni fún olóde, lọ́wọ́ ẹni tí a kò fi ọ̀rọ̀ rán, a ó gba agogo. Ìran àwọn tí ó fi òdòdó ṣe àkọ́rí yìí ni ó máa ṣàkàwé ẹwà òun labalábá. Ìran àwọn tí a fi ìró ìbọn ṣètanijí fún ni yóò máa ròyìn ẹ̀jẹ̀ òun ipọ́n. Kúdẹ̀tì, Ọbalẹ̀, Ámúsù, Akóredé, Ìrètí, Gíwá, Ojúrin, Adébóyè, rònàrònà ikú òun ìparun, rònàrònà àánú òun ìgbàgbé. Tábìlẹ́kọ ń gbé fẹsẹ̀ ara rẹ̀ rìn jáde, tá à ń rú dìgbàdìgbà wálé kálé ó tó lẹ́. Ó jókòó ni kò lè dìde mọ́, ó dùbúlẹ̀ ni kò lè gbéra aṣọ mọ́. Rònàrònà tọ́lọ́pàá ń gbé kí jàǹdùkú lẹ́yìn lọ fọ́lé ará àdúgbò. Wọ́n ń bẹ́ baba nígbanígba, wọ́n ń bẹ́ baba lékìrí lékìrí, mákànjẹ̀ lọ́tùn, àfọ́kù ìgò lósì. Wọ́n ń gún baba nígbanígba, wọ́n ń rẹ́ baba lékìrí lékìrí. Ẹni bẹ́ni ò sùn àgọ́ ọlọ́pàá, ẹni wọ́n bẹ́ni yóò sùn àgọ́ dìrọ̀lẹ́ ọjọ́ kejì. Rònàrònà tí wọ́n ń gbé kó bá sí ẹran ara ẹni sínú kẹ̀kẹ́ ológeere, bí kú bá ń sọ̀rọ̀, àrùn a sì máa gbin. Ìran àwọn tó fòdòdó ṣàkọ́rí ni ó máa ṣàkàwé ẹwà òun labalábá. Ìran àwọn tí a fìró ìbọn ṣètanijí fún ni yóò máa ròyìn ẹ̀jẹ̀ òun ipọ́n. Ìtàn tóníkálukú ń sọ nìwògbé òtítọ́ wọn. Ewì tóníkálukú ń ké náà nìwògbé ìrírí rẹ̀. A kì í foyin sẹ́nu ká máa ròyìn ata. A kì í fata sẹ́nu ká máa ròyìn oyin. Òpìtàn ní gbogbo wa, igun agbéjòkó pìtàn ló yọ̀tọ̀ọ̀tọ̀. Igun agbéjòkó náà ní ṣolùtúmọ̀ ohun à ń fojú rí. Kò sópùrọ́ nù Jèhófà àti Sátánì, igun ìtàn wọn ló yàtọ̀. Ìtàn tóníkálukú ń sọ náà nìwògbé òtítọ́ rẹ̀. Ewì tóníkálukú ń ké náà nìwògbé ìrírí rẹ̀. À ń fúnni ní gègé ni a kì í fọwọ́ lalẹ̀ ohun tẹ́ni ó kọ. À ń fúnni ní tàgé ni a kì í fọwọ́ lalẹ̀ ohun tẹ́ni ó sọ. Ìlú tí ò sófin kò sẹ́ṣẹ̀, ìdájú ṣáká, ṣùgbọ́n ìtàn tí a bá túrọ láti tú òfin nínú ti kúrò nítàn, ó ti dẹ̀tàn. Ohun tí ń gbénú ẹni là ń kéléwì, kì í ṣe ohun táráyé fẹ́ gbọ́. Kò sí akéwì, mo ní ò sí, kò sí baba ńlá ẹni tí ó jẹ́ sọ fún gbẹ̀gbẹ̀ kó gbétọ̀ fún ẹ̀mí. Gbèsè òǹkọ̀tàn náà nìtàn tí ń rọ wọn adé lógúnlógún, wọn adé lọ́gbọ̀nlọ́gbọ̀n. Wọn yóò sọ pé báyìí là á ṣe ń kéwì, báyìí là á ṣe ń pìtàn. Kò yẹ kéwì ò lè panilẹ́rìn bí ipá wọn lọ́lọ́run àwàdà. Kò yẹ kéwì ò lè panilẹ́kún bí ipá wọn lọ́lọ́run omijé.
Kò yẹ kéwì ó lè gbùgbọ̀ ọ̀nà, kò yẹ kéwì ó lè dúró rebete, kò yẹ kéwì ó lè bánú fùfù wá, kò yẹ kéwì ó lè bá dàkẹ́jẹ́ wá, kò yẹ kéwì ó lè dá lórí òṣèlú, kò yẹ kéwì ó lè dá lórí ènìyàn, kò yẹ kéwì ó lè dá lórí ẹranko, kò yẹ kéwì ó lè yé nìyàn, kò yẹ kéwì ó lè jó ohun tí ń gorí ìtàgé, kò yẹ kéwì ó lè jó ohun tí ń kanra pẹ̀lú orin òun jó, kò yẹ kéwì ó lè, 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 kò yẹ kéwì. Ká gbà pé ọ̀rọ̀ wọ̀nyí ni agogo ìgbàlà. Èmi yóò gbé agogo sí ọwọ́ kan, ìyẹn ó sì dúró ní tẹ́ḿpìlì yìí, ṣùgbọ́n àwa yóò gba agogo lọ́wọ́ ẹni tí a kò fi ọ̀rọ̀ rán. A ó sì pé fúnrú ẹni bẹ́ẹ̀, ègbé ni fún un nílé, ègbé ni fún un lóde. Lọ́wọ́ ẹni tí a kò fi ọ̀rọ̀ rán, a ó gba agogo. Lọ́wọ́ akéwì tí ń fewì ṣèbòjú ọ̀ràn, lọ́wọ́ akéwì tí ń fewì ṣèbòjú àfọwọ́rá, lọ́wọ́ akéwì tó fewì sílẹ̀ tí ń kọrin fọlọ́ṣà, lọ́wọ́ akéwì tó fa wọ́n sílẹ̀ tí ń lénu kiri, lọ́wọ́ akéwì tó fojú bíntín wò tàgé, lọ́wọ́ akéwì tó fohun tó fẹ́ wí sílẹ̀ tí ń wo ohun táráyé fẹ́ gbọ́, lọ́wọ́ akéwì tí ń múni gùn, tí ń dẹ̀bìtì ọ̀nà fákéwì tí ń bẹ níwájú, fúngi tí ń dèso láàmú, fákérò táráyé ń pè lákéwì. A ó yọ omi inú agogo dà sílẹ̀ tó rú ọ̀kan ò ní ṣẹ́ sí i lára. A ó gba agogo lọ́wọ́ ẹni tí a kò fi ọ̀rọ̀ rán. A ó sì wí fúnrú ẹni bẹ́ẹ̀, ègbé ni fún onílé, ègbé ni fún lóde, ègbé ni fófin àtòfin tó tó, ègbé ni fétò àtòsùnwọ̀n, ègbé ni fún ìbámu àtìlànà. Báwo là á ṣe ń sọ fún ni ká fìlànà òun òfin ròyìn tán ayé ẹni? Báwo là á ṣe ń sọ fún ni ká fòfin tó tó àtìbámu ròyìn ìrora ẹni? Ipọ́n ní ń dà lára mi tẹ́ ń pè lọ́rọ̀. Èmi ò kéwì fàtẹ́wọ́ yín. Èmi ò kéwì fóǹtẹ̀ àbí ìbuwọ́lù yín. Èmi ò kéwì fún ìtẹ́wọ́gbà àbí ìgbégègélé yín. Èmi ń kéwì nítorí iná ń gbénú mi, ìmọ́lẹ̀ ń wọ̀dì mú pẹ̀lú òkùnkùn. Èmi ń kéwì nítorí ìró àdá lára bàbá mi kò wulẹ̀ fa owó etí mi sílẹ̀ látọdún gbọ́n. Èmi ń kéwì nítorí ìmọ̀lára yeye tí wọ́n rú dìgbàdìgbà wá sílé kò wulẹ̀ fi mí sílẹ̀ látọdún gbọ́n. Èmi ń kéwì nítorí ìrora nìrora ń jẹ́. Ìrora méjì bó ti wulẹ̀ kẹ́ ẹ porúkọ ọ̀kan ní jẹ́ kò wulẹ̀ jọra wọn láéláé. Èmi ń kéwì kí n má bàa lè ṣègbé. Ẹ wí fún idán àti lọ́lá. Gbogbo ọ̀ràn sọ̀rọ̀sọ̀rọ̀ ńlá dò láì fà àbàdà, a ò gbọ́dọ̀ gbátúnidá láyè kó sọ wá di kèrègbè. Kò séwì náà tàbí tọ̀ọ̀nì tó dára jùlọ. Ewì àtìtàn tó dára nìkan ṣoṣo ní ń bẹ, kò sóṣùwọ̀n, gègé, pèpéle tá a fi ń wọ̀, à ń ṣáájú ẹni pìtàn ní a kì í pìtàn ẹni juni lọ. Wọ́n mọ́ sì jó nǹkan gbésí ayé kò lè kọ́ ti bàbá rẹ̀ kó gúnrégé láéláé. Mo dúró lójú fèrèsé. Mo rántí bí a ṣe bẹ́ bàbá mi nígbanígba. Mo rántí bí a ṣe gbé yèyé mi dìgbàdìgbà. Mo rántí ẹni akóbásí rẹ̀ sínú kẹ̀kẹ́ ológeere. Lọ́jọ́ tí wọ́n dé ni wọ́n jẹ́ kú tí ń sọ̀rọ̀. Èmi rèé ààrùn tí ń gbin nínú òkùnkùn lẹ́yìn fèrèsé. Mo dúró lórí ìtàgé. Mo rántí bá a ṣe bẹ́ bàbá mi nígbanígba. Mo rántí bá a ṣe gbé yèyé mi dìgbàdìgbà. Mo rántí ẹni akóbásí rẹ̀ sínú kẹ̀kẹ́ ológeere. Bí wọ́n bá dé, ẹ wí fún wọn. Págogo ń bẹ lọ́wọ́ mi. A ti fomi inú agogo wẹ̀ mí. Ọfà ọ̀rọ̀, ògúlùtù, iná, àdó, èmi ò ní ṣègbé, ìtàn mi ò ní ṣègbé, orúkọ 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 mi ò ní ṣègbé. Ikú ń sọ̀rọ̀, àrùn máa gbin, ẹ wí fún idán àti lọ́lá, a kì í wí fún onígbẹ̀gbẹ̀ kó gbétọ̀ fún ẹ̀yìn. Èmi ò ní ṣègbé, èmi ò ní ṣègbé, èmi ò ní ṣègbé, èmi ò ní ṣègbé, èmi ò ní ṣègbé,